Ìlùkulù lọkọ mi ń lù mí bó bá ń bínú, ẹ tú wa ká, Rámọ́tàláì ló sọ bẹ́ẹ̀. Orin bí apá ò bá ṣe é ṣán níṣẹ́ là á ká lérí, òkèlè gbígbẹ àti àlàáfíà sì sàn ju ẹran àbọ́pa àti ìjà lọ ló gbẹnu ìyáálé ilé kan, Rámọ́tàláì Abdulrasheed, nígbà tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ tó wọ́ ọkọ rẹ̀ Abdulrasheed Ambali lọ pé kí wọ́n tú ìgbéyàwó ọlọ́dún 10 àwọn ká, òun ò ṣe mọ́. Ó ní ọkùnrin náà ti ń dúnkookò mọ́ ẹ̀mí òun, òun ò sì tí ì ṣetán ikú báyìí. Kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ Area 1 tó fìkàlẹ̀ ságbègbè Ọlọ́jẹ̀ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ̀rọ̀ yìí ti wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù yìí. Olùpẹ̀jọ́ náà Rámọ́tàláì rojọ́ níwájú adájọ́ pé kí ọ̀rọ̀ kékeré má tí ì ṣẹlẹ̀ láàrin òun àti ọkọ òun ni ó ní á ti máa sáré bínú tí yóò sì máa lu òun gẹ́gẹ́ bí ẹni ń lu bàrà. Ó ní bákan náà ni ọkọ òun lówó lọ́wọ́, alága àwọn awakọ̀ ní pẹ̀lú, ṣùgbọ́n kì í tọ́jú òun dáadáa torí pé ìyàwó mẹ́fà ni ọkọ àwọn fẹ́. Rámọ́tàláì tí í ṣe olùpẹ̀jọ́ ní ọmọ mẹ́ta ni òun bí fún ọkọ òun, òun ò sì lè fàwọn ọmọ náà sílẹ̀ sákàtà ọkọ. Ẹ ṣáà bá mi pa á láṣẹ láti gbọ́ bùkátà àwọn ọmọ ẹ̀ ní orin tí olùpẹ̀jọ́ ń kọ sí adájọ́ létí. Ó tẹ̀síwájú pé ẹgbẹ̀rún lọ́nà 30 náírà, 30,000, ni òun fẹ́ máa gbà lóṣooṣù gẹ́gẹ́ bí owó oúnjẹ àwọn ọmọ, kí ọkọ òun sì tún máa san owó iléèwé àwọn ọmọ náà nígbàkúùgbà tó bá sì rẹ àwọn ọmọ bàbá kan náà yìí kó máa tọ́jú wọn. Nígbà tọ́rọ̀ kan olùjẹ́jọ́ Ọ̀gbẹ́ni Abdulrasheed Ambali tí í ṣe ọkọ olùpẹ̀jọ́, ó sọ níwájú ilé-ẹjọ́ pé òun fara mọ́ kí ilé-ẹjọ́ tú ìgbéyàwó náà ká nítorí ìgbéyàwó náà ti sú òun alára, ṣùgbọ́n òun ò fara mọ́ kí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wà lákàtà ìyàwó ẹ̀. Ó ní ọmọ kẹta tó kéré nìkan ni kó sì wà lákàtà ìyàwó, àti pé òun ò lè máa san ẹgbẹ̀rún lọ́nà 30 náírà, ìyẹn 30,000 tí obìnrin náà ń béèrè fún. Ó ní ẹgbẹ̀rún 5 náírà péré ní agbára òun ká fún owó oúnjẹ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lóṣooṣù. Onídàájọ́ Ajíbádé Lawal ní báwo ni ọkọ yóò ṣe máa fún ọmọ mẹ́ta ní ẹgbẹ̀rún 5 náírà lóṣooṣù, kí ni wọ́n fẹ́ẹ́ fi rà, àti pé òun mọ iye tí àwọn onímọ́tò náà máa fi ń jẹun nílé oúnjẹ. Fún ìdí èyí, ó ní òun yóò ronú lórí iye owó tóun yóò fi òǹtẹ̀ lù gẹ́gẹ́ bí owó oúnjẹ àwọn ọmọ. Ó sì sún ìdájọ́ sí ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí lórí ìgbéyàwó tí wọ́n fẹ́ẹ́ túká náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.